Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Thank you for loving me too much. Hey, too much, oh, too much that you gave your life for me. Thank you for loving us too much. A ò tí ì bí wa tó ti kú fún wa o. Too much, oh, you gave your life for us, oh. Àwa ẹlẹ́ṣẹ̀ aláìmọ̀ wa wò, ẹ tún ṣàánú wa. Ẹ farada ìrora ikú àgbélébù, ìyẹn nítorí wa. Ẹ dádé ẹ̀gún akọ̀ níṣó lọ́wọ́ àti lẹ́sẹ̀, láì ṣohunkóhun láì ṣẹ̀, ìyẹn nítorí wa ni. Thank you for loving me too much. Too much, oh, too much, oh.
Excess love.
At the center of it all, it's you that I see. Jesus, it's you that I see. Even when the world said it was over, you stood.
Yes.
At the center of it all, hey, it's you
that I see.
Jesus,
It's you that I see.
There is power in your name.
There is power in your name.
That's our confidence. Miracles happen in your name.
Miracles happen in your name.
As we lift our voice to worship you,
As we lift our voice in praise, that I see.
it's you It's you
that I see.
Ìgboyà ta ní nínú yín ni wípé tá a bá pè ní ìyanu ṣẹlẹ̀, ìdí nìyẹn tá a fi mú ẹbọ ìyìn wá fún ọ. Ìgboyà ta ní nínú yín ni wípé gbogbo ọgbà tó yẹ kojú ó tì wá, ẹ̀yin lẹ bu àṣírí wa ní kọ̀kọ̀, ẹ fún wa ní testimony ní gbangba. Ìdí tá a fi gbé yín ga ni wípé ẹ ò gbà kíkú òjijì ó wọlé tọ̀ wá wá, ẹ ò gbà ká wá gángan fọwọ́ wa gbọ́mọ wa sí. Ìdí tá a fi kí yín ni wípé àwọn ayé wa láti ìbẹ̀rẹ̀, àwa rí ohun tó pọ̀ tó jẹ́ àánú tó ga gan. Àìmọye àwọn tá a jọ jẹgbẹ́ tí wọn ò sí láyé mọ́ o. Àwa tá a wà láyé, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run dáadáa. Hey! Olúwa ò ṣé, wọn ò jí wa tì lójú oorun rí. Gbogbo ìgbà táwọn sùn làwọn jí. Oore ọ̀fẹ́ ńlá tó ga lèyí o. Jésù ṣeun. Hey! Àìmọye olówó tí ó lálàáfíà. Àwa tó fún wa lálàáfíà pípé. Àwa rèé àwọn rírì oore o. You are worthy of my praise. You are worthy.
You are worthy. You are worthy. You are worthy of my praise.
Àìmọye àwọn tó ti bá lọ tó ti kú nínú rẹ̀. Àwa rèé, ó dá wa sí tilétilé. Kí la ò ní dúpẹ́ fún o? Nígbà tí ayé wa kún fún àánú tó ga. Nígbà tí ààbò yín dájú lórí wa. Nígbà tí ààbò yín dájú lórí wa. Ojú yín bá wa lọ bí gbogbo. Ojú yín lọ ṣáájú wa ká tó lọ. Ìdí nìyẹn tá fi rí ààbò tó dájú. Ìdí nìyẹn tá fi rí ààbò tó dájú. Ọlọ́run tó dá àwọn òkè yìí gbà ní. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Hey! Ọlọ́run Jesus tó dá àwọn òkè yìí gbà ní. Bless your name. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni wo, ta ni wo tún gbé ga o? Bí kò ṣe bàbá lókè. Ta ni wo tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run
tó dá àwọn òkè ìgbàanì.
Bless your name.
Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Mo ti rẹ́gbẹ́ mi tó ṣalẹ̀ lákìtàn. Àìmọye ẹgbẹ́ mi táyé ti ya níwèrè. Àìmọye ẹgbẹ́ mi tó ń bẹ lórí ibi táwa ń dẹlẹ̀ sí. Ibi tá a máa ń dalẹ̀ sí lọ sí ń jẹ oúnjẹ àárọ̀, wọ́n ń jẹ tọ̀sán, wọ́n ń jẹ talẹ́ bẹ̀. Torí pé ayé dorí wọn rú. Mo ti rẹ́gbẹ́ mi tí wọ́n ń dáwọ́ pọ̀ fún jẹun lóríta. Wọ́n ń gbégbá bárà ńlẹ̀ lóríta, wọ́n ń dáwọ́ fún wọn kó tó di pé wọ́n jẹun. Mo ti rẹ́gbẹ́ mi tó ṣalẹ̀ lákìtàn. Mo ti rẹ́gbẹ́ mi tí wọ́n ń jẹun lóríta. Mo ti rẹ́gbẹ́ mi táyé ti yà ní wèrè o. Èmi ò ṣe é níyàn o bàbá. Àìkàìmọye ẹgbẹ́ mi tí wọn ò lè dáṣọ ohunkóhun fúnra wọn. Èmi tó fún lọ́wọ́ méjì, fún lẹ́sẹ̀, fún lójú, fún létí, fún lẹ́nu, fún ní gbogbo ẹ̀yà ara gbogbo rẹ̀ ṣáà ni mo wá dúpẹ́ fún. Ọmọ òkú mọ́ mi lọ́wọ́, ọkọ òkú mọ́ mi lórí, aya òkú mọ́ mi lọ́wọ́, mo wà lálàáfíà o. Èmi ò ṣe é níyàn o bàbá. Mo ro àròjinlẹ̀ lórí ayé mi o. Ibi àánú báyé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò. Àìmọye testimony tá a ní tó jẹ́ pé àánú ló gbélé wa lọ́wọ́. Àìmọye ìgbédìde tá a ti rí tó jẹ́ pé àánú Olúwa ló gbélé wa lọ́wọ́. Àìmọye ibi tó ti disqualify wa tí àánú qualify wa o. Àìmọye ibi tí gbogbo ayé ti sọ pé rárá, tọ́lọ́run dúró fún wa. Kí la ò ní dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sí olódù tó mọ gbogbo àrè, olódù tó mọ gbogbo ẹ̀dá, ẹni tó ń gbé àrè fún aláre, tó ń gbé ẹ̀bi fún ẹlẹ́bi. The mighty man of war, our healer, our pillar, our strong tower, our deliverer, our redeemer, ẹni tí ò gbà ká tójú oorun dójú ikú.
Oríṣiríṣi ìyanu láyé wa ti tọ́wò. Oríṣiríṣi níyanu tí ayé wa fi hàn. Ìdí ni wípé torí pé a ní ọ ni. Ayé wa ládùn torí pé a ní ọ ni o. Torí pé a ní ọ ni. Ó torí pé a ní ọ ni o. A lè dúró lórí ẹsẹ̀ wa ní 2020. Ìpinnu òkùnkùn ò ṣẹlẹ̀ wa lórí. Àbá ọ̀tá wa ò ṣẹlẹ̀ wa lórí. Gbogbo ipá tí kù sà lórí wa lòún sọ di òfo. Àmọ́ ohun tá à ń ṣe ta fi ń wọ̀ ọ́. A kò rí wípé ẹ ò gbàgbé wa sójú oorun rí. Fìjìláńtẹ́ tá ò sanwó fún tó ń ṣọ́ wa ní gbogbo òru. Bàbá dada, ọlọ́dẹ àgbà tá ò fún lówó tó ń ṣọ́ wa. Ìwọ nìkan nínú ipá rẹ tó ga ló máa yìnbọn mógun ayé wa. Ó máa ń dá èdè padà sórí elédì, ó ń dá àṣàsí sórí alásàsí wọn. Ha. Mélòó mélòó logun tó ṣẹ́ fún wa táwa ò fojú rí. Èyí tá a rí là ń sọ o, èyí tá ò rí Ọlọ́run ló pọ̀ o. Hey, ogun ojú oorun òun ṣẹ fún wa. Ogun ojú àlá òun ṣẹ fún wa. Ogun ìgbà tá ò rí lọ́sàn-án òun ṣẹ fún wa. Bíbélì wípé búburú ní ọjọ́ gbogbo, ṣùgbọ́n ká máa ra ìgbà padà. Ọjọ́ tá rántí láti rà á àti ọjọ́ tá ò rántí láti gbàdúrà, àyè ọpẹ́ yọ. Gbogbo ìgbà tá a bá sùn tá a máa jí tá a máa máa sáré pé àti late. Àtọjọ́ tá a rántí láti gbàdúrà, síbẹ̀síbẹ̀ ó ṣáà ń dáàbò bò wá o. Ó ṣé o torí pé àyè ọpẹ́ yọ o. Ó ṣé torí pé àyè ọpẹ́ yọ. Ó ṣé torí pé àyè ọpẹ́ yọ o. After all we've been through, àyè ọpẹ́ padà yọ. Oníkùlùkù wa ló lóhun tá a là kọjá tá ò mọ̀ pé àyè ọpẹ́ lè yọ lé wọn lórí. Ṣùgbọ́n finally, finally, àyè ọpẹ́ padà yọ lé wọn lórí. Ẹ ṣé gan torí pé àyè ọpẹ́ yọ. After all we've been through, àyè ọpẹ́ padà yọ. Iná ayé ẹ ò jẹ́ kó jó mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Somebody lift your voice. Mo wólẹ̀, mo yìn ọ́ bàbá.
Ọlọ́run mi.
You are worthy to be glorified.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.